Ó di dandan kí Oríyọmí Hamzat àti Naomi tán lọ́wọ́ nínú ètò tó ṣekú pa ọmọdé 35 kojú òfin, Mákindé. Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti jẹ́ kó di mímọ̀ pé kò sí àní-àní, ó ti di dandan kí àwọn ènìyàn tí wọ́n fi ẹ̀sùn kàn nípa ikú àwọn ọmọdé 35 níbi ìṣẹ̀lẹ̀ ìtara-ẹni-pa tó wáyé níbi àpèjẹ òpin ọdún tí Olórí Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ìgbà kan rí, Naomi Ògúnwùsì ṣe ní ìlú Ìbàdàn fojú ba ilé-ẹjọ́. Mákindé sọ èyí ní ọ́fíìsì ìjọba tó wà ní olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìbàdàn, ní ọjọ́ Ajé, ọjọ́ 6 oṣù kìíní ọdún 2025. Gómìnà ní ọ̀pọ̀ èèyàn ló ti pe òun pé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Anambra àti ìpínlẹ̀ Àbújá, ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ yàtọ̀ sí àwọn ìpínlẹ̀ yòókù. A ò ní rí irú ìṣẹ̀lẹ̀ yìí mọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn èèyàn ti pè mí pé irú ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní Anambra àti Àbújá tí kò sì sí ẹnikẹ́ni tó lọ sí ẹ̀wọ̀n, ṣùgbọ́n ìpínlẹ̀ Ọ̀yọ́ kì í ṣe ìpínlẹ̀ Anambra. Kò sí bí ẹni náà ṣe lè ní òkìkí tó, ó di dandan kí ìdájọ́ òdodo wáyé. Tí wọ́n bá pinnu pé àwọn fẹ́ gba béèlì àwọn èèyàn yìí ṣáájú kí ìdájọ́ tó wáyé, n kò takò rárá, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ fojú ba ilé-ẹjọ́. Mákindé ní tí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà bá pinnu pé àwọn kò ní tẹ̀lé ìlànà tí òfin là kalẹ̀, ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò tẹ̀lé òfin. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.